Ẹlẹ́dàá mi, wọ́n lágbára ńlá, ibi ìsádi ìwòsàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bí Jésù ṣe o, Ọlọ́run, mo yìn ọ́. I thank you. Wọ́n á fọpẹ́ fún ọ ni. Wọ́n á fìyìn fún ọ ni. Wọ́n á gbé ọ ga fún oore tó ń ṣe nínú ayé mi, nínú ayé ọmọ, lórí iṣẹ́, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó mà ṣe. Can somebody open your heart and bless the Lord? Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run fún oore ńlá Ọlọ́run lórí ayé rẹ̀, fún àánú Ọlọ́run, fún oore ọ̀fẹ́ Olódùmarè pé Jésù ṣe. Ọba ńlá, ó mà ṣe. Lord, I thank you. Lord, I honor you. Lord, I praise you. Lord, I give that praise to you. Mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lord, I thank you for what you are doing in my life. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ilé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Lift your voice in praise to God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Lift your voice in praise to Jehovah God. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run gbà ló máa ṣeun. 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 Mo wá yìn ọ́ lógo. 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 Mo wá fọpẹ́ fún ọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Ẹ ká dúpẹ́ fún oore ńlá. Àá máa ṣàǹtà làbàyà. Ló ṣe ń tẹ̀lé bó ṣe ń tì àbá. Dúpẹ́, dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ. Dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ. Dúpẹ́ oore Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ ṣẹ́. We thank you. A dúpẹ́, a fọpẹ́ fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú Ọlọ́run tó péye lórí ayé wa. Àánú Ọlọ́run èyí tó péye lórí ayé ọmọ wa. I want us to lift our voice and thank Him for the mercy of God that surrounds us. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún àánú Ọlọ́run èyí tó bá ayé wa dàpọ̀. I want us to thank Him for the mercy of the Lord. Fún àánú Ọlọ́run èyí tó bá ìrìn àjò ayé wa dàpọ̀. Ọlọ́run sọ dàdúà orúkọ Jésù. Lord, I thank you. Mo yàn ọ́ fún àánú rẹ lórí ayé mi. Ìkàpàtà yabayaba lòyíkà torí mẹ́ṣẹ́. Thank Him fún àánú Ọlọ́run yìí. Àánú Ọlọ́run nínú ilé rẹ. Àánú Ọlọ́run nínú ayé ọmọ rẹ. Àánú Ọlọ́run lórí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ fún àánú rẹ nínú ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún àánú rẹ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo yìn ọ́ fún àánú rẹ nínú ilé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún àánú rẹ lórí ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run. Thank Him. Fẹ́ dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ oore yìí. Àánú Ọlọ́run ni. Ìkálàbà ṣàtàyàwó. Àánú Ọlọ́run ni. Èyí ló pa ọ́ mọ́. Èyí tó dá ọ sí ní orúkọ Jésù. Ah, Makali Masaya. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀. Thank Him for His mercy. Thank Him for the love of God. Dúpẹ́ fún àánú Ọlọ́run ní orúkọ Jésù èyí tó wọ́ rí. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó wáyé wá rí. Àánú rẹ̀ tó sọ wá dọmọ. Let's thank Him. Let's appreciate Him. Let's give that honor to Him. Dúpẹ́ oore Ọlọ́run fún àánú rẹ̀. Ah, mashika talabayaba. Lozunto kori mẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ìnandaraba shekulaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀. Thank Him for the mercy of God. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run. Thank àánú rẹ̀ ló wá wá rí o. Àánú rẹ̀ la fi dúró. Lè pàtàkà tayabakaba. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè ní orúkọ Jésù. Màsèkétekìlẹ̀bọ̀. Màtókò rabata. We thank you. Ọlọ́run á gbé ọ ga fún àánú rẹ̀ lórí ayé wa. Ọlọ́run á gbé ọ ga fún àánú rẹ̀ lórí ayé ọmọ wa. Ọlọ́run á gbé ọ ga fún àánú rẹ̀ nínú ilé wa. Ọlọ́run á gbé ọ ga fún àánú rẹ̀ lórí iṣẹ́ wa. Ọlọ́run á gbé ọ ga. Ìkàpà làbàṣekelebo. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo yìn ọ́ fún àánú rẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa, mo yìn ọ́ fún àánú rẹ̀ lórí ilé mi. Olúwa, mo yìn ọ́ fún àánú rẹ̀ ní ọ̀nà mi. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ Fún àánú Ọlọ́run, àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà. The grace of God in every areas of life. The grace of God in every areas of our life. Àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà ayé wa. Dúpẹ́, dúpẹ́ lọ fún àánú Ọlọ́run. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun fún àánú rẹ̀ lórí ayé mi, fún àánú rẹ̀. Jésù ṣe, Jésù ṣe, Jésù mo yọ̀, Jésù mo dúpẹ́, Jésù mo fọpẹ́ fún ọ, fún àánú rẹ̀ lórí ayé mi. Dúpẹ́, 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 dúpẹ́. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ẹ ká fìyìn fún Olúwa. Lè prendo shikawa fi ìbùkún fún Olúwa. Mataka talabakaba lè ṣe torí mi ṣèkìlàbà rapaturi mẹsìyà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Ó yá, ó yá, ó yá. Thank him for the mercy of God that find you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run ètò wá orí. Thank him. Ọpẹ́ yẹn ni mo ní, ọpẹ́ ló máa ń ṣílẹ̀kùn níwájú Olúwa. Kò ń ṣàròyé yìí, kò ń ṣẹkún, kò ń ṣẹkún ló máa ń pé ẹkún kọ́, ọpẹ́ ni. Ẹ o ẹ inú ipò tá a bá wà, ó ní ká dúpẹ́ ní ipòkípò. For inú ọpẹ́ yẹn ló máa mú Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Òní ó mú wa ló mú that will open the doors of heaven for us when we give thanks to him. Gbàtà bá dúpẹ́ yẹn, tá a bá fẹ́ ẹ̀mí òmórí hàn, ó ṣàṣe nǹkan kan náà ayé wa. Kò ṣe tí ò tí ì ṣe yẹn ẹ ní ó ṣáà ti ṣe nǹkan. Ó pa ọmọ, ó pe ọmọ, ó pa wá mọ́, ó dá wa sí, ó pèsè fún wa, ó jẹ́ Ọlọ́run fún wa. Thank him. Dúpẹ́ fún ohun tó ṣe. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ṣe o nínú ayé mi. Mo dúpẹ́ fún sùúrù rẹ lórí ọ̀rọ̀ mi sẹ́. Thank him. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Kábíyèsí Olódùmarè, bàbá mi o, alágbára gíga o, abániṣe òde ọ̀run, bàbá mi, ìwọ la fìyìn fún, ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ìwọ la kóniyọ lọ́wọ́ ewu gbogbo. O ṣé, o ṣé, Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé, olùgbàlà ńlá, akó níyọ lọ́wọ́ ikú, ọba tó dá wa sí, ọba tó gbà wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣé o, Jésù ó ṣé, mo fìyìn fún ọ. Jésù ó ṣé, mo fọpẹ́ fún ọ. Dúpẹ́, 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 dúpẹ́. Làpátátátátátáta ripotekelebo ṣekelabo. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀, bàbá mi, ó gbójú wa lọ́wọ́ omijé, ó bá wa fọ́ pósí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo ní Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀tá gbógun o, Sátánì ó lépa o, Ọlọ́run ni ò jẹ́sẹ́. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀ o, ó gbójú wa lọ́wọ́ omijé, ó bá wa fọ́ pósí odi ibojì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ ti ń gbéga. Ó ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Ń bá sọ pé Ọlọ́run kò ṣètò, ń bá sọ pé Ọlọ́run kò ṣètò, ń bá sọ pé Ọlọ́run kò ṣètò, abáramóore jẹ́ ní mi ò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó yọ ọ́ lọ́wọ́ òfin ayé, tó gbà ọ́ lọ́wọ́ ikú òjijì. Ohun tí ọ̀tá rò lórí ayé rẹ kò jẹ́ ó ṣẹ. Ń bá sọ pé Ọlọ́run kò ṣètò, ń bá sọ pé Ọlọ́run kò ṣètò, abáramóore jẹ́ ní mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kábíyèsí tí ó dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Ọlọ́run á yìn ọ́. I'm here to thank you.
Ọpẹ́ mo mú wá. Ìkàpàtà làmàsó tó lẹ́bọ̀. Dúpẹ́, mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí o. Àmọ́ pẹ́ wá ní àmọ́ pẹ́ wá. Óyá óyá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, àmọ́ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, ọba tó yọ ọ́ lọ́wọ́ fún ayé, ó yá dúpẹ́ o. Ọba tí ò lójú tí ayé rẹ ni mò ń sọ. Ní gbogbo ọ̀nà ó mọ̀ ṣe, ní gbogbo ọ̀nà ó dára sí ayé rẹ ni mò ń wí. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà, akóniyọ̀ráyé, Ọlọ́run mi ni kábíyèsí Olódùmarè, bàbá mi o, akọ́dá ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, alágbára gíga lórí ohun gbogbo sẹ́. Ó ti káyàmà já Jèhófà, já Jèhófà Olódùmarè, bàbá mi ńlá, ọba tó mi gbogbo kìjìkìjì, ọba tí Jọ́dánì orí tó sá, ọba tí Jẹ́ríkò ṣú níwájú rẹ̀, alágbára gíga Olódùmarè, bàbá ńlá. Óyá óyá ó, mo mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, óyá óyá, ẹ ṣé o, kábíyèsí o, mo mọ̀ pẹ́ wá ní mo mọ̀ pẹ́ wá. Ọwọ́ rẹ̀ dà? Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Óyá óyá o, kábíyèsí rẹ̀ o bàbá, kábíyèsí rẹ̀ o bàbá, kábíyèsí rẹ̀ o bàbá. Óyá óyá, kábíyèsí Jésù, kábíyèsí rẹ̀ o bàbá, alágbára gíga ni mò ń sọ. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá óyá, kábíyèsí rẹ̀, ọba ńlá o, àbọ̀bọ̀ ayé Olódùmarè, kábíyèsí rẹ̀ o bàbá. Ọwọ́ rẹ̀ dà? Óyá yìnyín kábíyèsí rẹ̀ o. Óyá sọ nípa ìyanu rẹ̀ nínú ayé rẹ̀. Kábíyèsí rẹ̀, kábíyèsí Olódùmarè, bàbá mi, kábíyèsí rẹ̀ o. Ó ṣé Olódùmarè, ọpẹ́ la mú wá. Kábíyèsí, óyá tẹ́wọ́ gbọpẹ́ yìí. Kábíyèsí rẹ̀, óyá tẹ́wọ́ gbọpẹ́ àyè àwọn èèyàn yìí sẹ́sẹ́sẹ́. Kábíyèsí rẹ̀, óyá Olódùmarè, bàbá mi ńlá, kábíyèsí rẹ̀ o bàbá Olódùmarè. Óyá óyá, dúpẹ́. Kábíyèsí ọba ńlá, kábíyèsí rẹ̀ Olódùmarè. Óyá óyá o, kábíyèsí, kábíyèsí rẹ̀ bàbá, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ o, kábíyèsí òde, kábíyèsí rẹ̀ o, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣàánú fún ọ. Ìwọ lágbára ńlá. Jésù ṣé o. Jésù, ìwọ la yìn lógo. Ìwọ ni mo fi ọpẹ́ mi fún.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó dá wa òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá wa òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Tani o, tani ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Olúwa dára, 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 Olúwa dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó dá sí ọ, tó dá sí ayé ọmọ rẹ. Dúpẹ́, dúpẹ́. Mo ní Sátánì, ohun tó fẹ́ ká focus ni ohun tí Ọlọ́run ò tí ì ṣe fún ẹ yẹn. Ohun tí Ọlọ́run ò tí ì ṣe inú ayé rẹ ni kò Yorùbá Ọlọ́run kò tí ì ṣe kíní yẹn fún ẹ. Ká lè gbàgbé ohun tí Ọlọ́run ti ṣe. Iṣẹ́ tí ò tí ì rí yẹn, á ní pé kò dúpẹ́. Sọ pé ò tí ì rí iṣẹ́ yẹn ṣá. Kí ló ń dúpẹ́ fún? Kò ní sọ nípa àlàáfíà tàbí ìdààbò lórí ọmọ. Tẹ́ pé tí èèyàn gan iṣẹ́ yẹn gan, tí èèyàn bá ṣẹlẹ̀ gangan, ó ti bà gbogbo ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni ṣe tó ń ṣàìsàn, ẹni tó wà lórí bẹ́ẹ̀dì àìsàn ló sọ pé òun fẹ́ lọ bí iṣẹ́, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n ó wá fẹ́ ká focus lórí nǹkan tó tí à ní tọ́lọ́run ò tí ì fún wa yẹn. Iṣẹ́ orí bọ́lọ́run ò tí ì fún ẹnu kìíní ìnà. Ṣé o ní ìdí kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni? Ṣùgbọ́n kò láti gbàgbé ohun tó ti ṣe tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó yẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé Ọlọ́run ṣeun yìí, nítorí pé àánú rẹ̀ Ọlọ́run yìí ó dúró láéláé. Ọlọ́run, èmi wá yìn ọ́, èmi wá dá ọpẹ́ padà fún ọ. Let's join the host of heaven to say, àwa wá yìn ọ́ ni, àwa dá ọpẹ́ padà fún ọ ni, fún oore tó ṣe inú ayé wa, fún ọ̀nà tó gbà, fún ìpèsè rẹ gbogbo. Thank him. Mo ní ọpẹ́ ló máa ń ṣílẹ̀kùn yẹn o. Ọpẹ́ ló máa ń ṣílẹ̀kùn yẹn o. Bíbélì sọ àṣírí ẹ̀ fún wa. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Bíbélì sọ nípa àṣírí Ọlọ́run pé tẹ́ bá fẹ́ lọ síwájú ẹ o, Ọlọ́run tẹ́ ń wò yìí, ó sọ àṣírí fún wa lọ́pọ̀lọpọ̀. Ó ní tẹ́ bá fẹ́ lọ síwájú Ọlọ́run, ó ní ọpẹ́ ni, pé ọpẹ́ ni, pé kí ló mì, ọpẹ́ ni o. Pé àṣírí Ọlọ́run ni pé tó bá fẹ́ lọ wájú ẹ̀, ọpẹ́ ni kókó fi wọlé o. Má fi àròyé wọlé o. Ẹ o, tó bá wọ ẹnu ọ̀nà rẹ̀, tó bá wọ wájú ẹ̀, tó bá wọ wájú ẹ̀ lọ, àgbàlá ń bẹ̀, àgbàlá tiẹ̀. Ẹ tó bá ti wọlé, two step ni. Ẹ o, enter his gate with thanksgiving àti wọlé. Inner one is the praise of him. Àṣírí ibẹ̀ ni pé kò bẹ̀ sí wá sọ nípa ògo agbára rẹ̀. Ọlọ́run máa tóbi jù. Ẹ o, kò sẹ́nìkan lẹ́yìn ẹ o. You are too much, daddy. Oh, you are faithful God. Àgbàlagbà má ṣá, Olódùmarè gbáǹkì gbáǹkì, ọba ńlá, ẹ̀rù jẹ̀jẹ̀, ọba tó fọhùn tí ayé yọ, ọba tó fa di Késàrì ya, alágbára ńlá, ipá mi o, ẹ̀mí mi. You see, he talk about the praise of him. Àṣírí ibẹ̀ nìyẹn o. Ó ní wàá bẹ́ẹ̀ sọ nípa agbára rẹ̀. Kò sẹ́ni tó dàbí ẹ o, kò sẹ́ni tó dàbí ẹ, kò sẹ́ni tó tó ọ. Àyà màkàí màsáyà lè pèrèndè asọ̀rọ̀ṣẹ́ ìdáyà màkótẹ́, ọba tó ń sọ ìpín láti ìbẹ̀rẹ̀, alágbára ńlá, ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun. Mo wọ̀ tún, mo wò sí, kò sẹ́ni tó dàbí rẹ bàbá. Ìwọ ni ìṣẹ́gun mi, agbára mi, ipá mi, Ìmọ́lẹ̀ mi. Ai màkàí màsáìlà, ọba tí gbogbo áńgẹ́lì wólẹ̀ wájú ẹ̀, ìkàtẹ́lì mi sèkètè, ọ̀kan ṣoṣo ìkàtàlì mẹ̀kẹ́ olóbẹ̀ sí sọ nípa oore rẹ̀. Begin to talk about the praise of him. Enter the court with praise. If you can able to enter the ketekete le pray the gate of him. But the praise of him, the court of him, is about praising him. Ìkàdóyèmẹ̀tẹ̀ ò lè yín tó kó ló kóhun ò jẹ́ bẹ́ẹ̀. O lè sọ pé alágbára ni kó ló ti kó lóun ṣalágbára. O lè sọ pé ó lè ṣe é kó sọ pé òun ò lè ṣe é. O lè sọ pé ó lè lànà kó lóun ò lè lànà. Ohun tó bá pè é ni ó jẹ́. Ìkòwé níbi ṣírò ṣáìdà rapatori Mẹ́ka, ọba tó kó tó ní ìṣẹ́gun, ó lè pè ní aṣẹ́gun kó sọ pé à mi ń ṣàṣẹ́gun o. Ohun tó pè ní ó jẹ́. Ìyẹ́lì àmàkú brada lè sẹ́ńdọ̀ lè mẹ́kọ́ brada rọ̀pàtúndé lè mẹ́kàpá. Ọlọ́run, mo yìn ọ́ o, agbára rẹ ká ogun ayé mi lónìí. Ìkètèlì mẹ́kẹ́tẹ́, mo sì mọ̀ pé ó ṣẹ pàpàtà, ó ṣẹ ní àṣẹwọlẹ̀ gbogbo ìṣòro mi. Mo rò pa agbára rẹ ká. Father, we thank you. In Jesus' name we pray. Ó ní ohun tó bá tíyàn bá pe Ọlọ́run ni Ọlọ́run máa jẹ́ fún yàn. Òun náà ló sọ bẹ́ẹ̀. Ó ní, "As you have said in my ear, as you have said." Ohun tó bá pè mí ni màá ṣe. Ọlọ́run ò lè ṣe ju bá a ṣe pè é lọ, kò ní ṣe ju bẹ́ẹ̀ lọ. God will not going to do beyond the way you see him. Bó bá ṣe rí náà ló máa ṣe. Bí èèyàn bá ṣe rí Ọlọ́run, bó bá wò pé alágbára ayé rẹ ni, á jẹ́ bẹ́ẹ̀ fún ọ. Tó sì rò pé kò jẹ́ ẹ kò jẹ́ bẹ́ẹ̀ náà ni ó fi ara ẹ̀ sí. Ipò tá a bá fi sí náà ni ó fi ara ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, hallelujah. Because he gave a man his own time, but a time is coming, it's God's time. That èèyàn, gbogbo èèyàn ni ó wà rí níwájú ẹ̀. That's the man's time. We are in the time of man now. We are in the time of man. We are in the time of man where man can say no when God say, when man can choose whatever he want. But in the time that is coming, the time of God, ọjọ́ Olúwa, the day of the Lord. That's the day of man now, but the day of the Lord is coming. Ikatayaba, where a man will bow before God. Gbogbo èèyàn ó wárìrì níwájú Ọlọ́run. So now you can say whatever thing you want to do. Bó bá ṣe pè ní ó jẹ́. Ṣùgbọ́n ní the day of him, ohun tó jẹ́ ní ó jẹ́. And whether you like it or not, he is on the throne. He is the ruler. He is the one that will judge. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mi ó. Mi tiẹ̀ yẹ kí n tiẹ̀ wọlé wá. Ọlọ́run, mi tiẹ̀ tó ẹni tó ń ké pè ọ́. I'm not worthy of the one that will call upon you. Mi tó bẹ́ẹ̀. Ọlọ́run, mi tó bẹ́ẹ̀ láti wá síwájú ẹ o. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, ah ah, èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi ẹni tí ìwà mi ò da yìí, mo máa mọ ara mi, mi mọ̀ tó yàyà yàmà kó parapata. Mo máa mọ́ra mi, ìkàtàlẹ́ máa sékelẹ́bọ̀, mi mà tó màtórí mi sẹ́ńdẹ̀lẹ́bọ̀, mi tó ẹni tó ń pè ọ́, ṣùgbọ́n mo wá fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, dáríjì mi. Ask the Lord to forgive every sin that may be. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi tí ń yẹ yìí, èmi tí ò tọ́ láti pè ọ́, mo wá pè ọ́. Olúwa, dáríjì mi. Màkàtórí màṣíkòraba. Open your heart to pray. Lift up voice to him. Pé kí Ọlọ́run làkétèlè màṣíkàlàbà, pé kó dárí gbogbo àṣedédé rẹ jì. Olúwa, dáríjì mi. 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 Ní orúkọ Jésù. Màkó prondo ṣikelebo màtẹ́kẹ̀ rabatelebo. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mi. Ṣàánú fún ayé mi yìí. Ó yá, gbàdúà. Ṣàánú lórí iṣẹ́ mi yìí. Ó yá, gbàdúà. Ṣàánú lórí ọ̀nà mi yìí. Ó yá, gbàdúà. Ṣàánú lórí ayé ọmọ mi yìí. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ ní orúkọ Jésù màtá torí wa kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹni tó lè wọ̀nyẹn láwọn mọ́ ni o. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn ni. Kò sóhun tó lè wọ̀nyẹn láwẹ̀ mọ́ bí kò ń ṣe ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí ní àwẹ̀ mọ́, wẹ̀ àbẹ̀ àwọn ayé mi nù. Wash away my sin ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà kó pe Jésù mi tó wà yẹn pé kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kó wẹ̀ ọ́ tilétilé ní orúkọ Jésù ní àwẹ̀ mọ́. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Màkàlí máa sí rògbòtàbíà bòkó níbi kó bradakada. Ẹ gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí láwẹ̀ mọ́.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá ní àwẹ̀mọ́. Àrí ara wa banú fún ẹ̀jẹ̀ náà. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù fa lórí mi lónìí. Ní ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà ní kápárí masáìdá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó ṣẹlẹ̀ ní Íjíbítì lọ́jọ́ yẹn ló máa ṣẹlẹ̀ tó ohun tó ń bọ̀ tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ohun tó ń ṣẹlẹ̀ ní Íjíbítì lọ́jọ́ yẹn, ó sì máa ṣẹlẹ̀, but in a different form that is going to happen. Ohun tó ṣẹlẹ̀ ní Egypt níjọ́ yẹn máa ṣẹlẹ̀. God told them, took a lamb, ẹ mú àgbò, I think it's lamb's àgbò, a small one that has no sin, tí o ti mọ̀ tó ti kékeré. So he put that sin over that lamb. So ẹ wá fi ẹ̀jẹ̀ yẹn kẹ́ ẹ fi wẹ̀rí kọ́kọ́ sí àkọlé wọn. Òun náà ló sì máa ṣẹlẹ̀. Àwọn tí a fi ẹ̀jẹ̀ Jésù rà. I know many of us, you are sympathizer, you sympathize with others. Ah, ó jẹ́ pé Christianity nìkan lọ́nà, ó jẹ́ pé Christ ohun tó sọ ní gbogbo yẹn la pè, gbogbo yẹn la bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ní. So I know many of you, you sympathize pé báwo lọ́lọ́run ṣe máa sọ gbogbo àwọn yòókù sí nínú àwọn tó wàá gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run náà ní ìgbàlà fún everybody. I told you, if you read the book of Revelation, the Bible talks about, "I saw the multitude without a numbers." So Ọlọ́run náà ní program fún everybody, ìpele ìpele ni. No, so àwọn tá tó ń sympathize, and so you better you preach to them and let them know the truth about the word of God, nípa òye Ọlọ́run, rather than you sympathize, you say you emotionally move. Ah, Ọlọ́run tó sọ ló máa sọ, ohun tó sọ pé ló máa ṣe ló máa ṣe. It's not a man. So ohun tó ṣẹlẹ̀ Egypt máa ṣẹlẹ̀. Ó sọ fún àwọn ọmọ Israẹli, ẹ mú ẹ̀jẹ̀ yẹn kẹ́ fi kan àtẹ́rígbà yín. And he's talking about what is about to come, pé ó ń sọ nípa ọ̀dọ́ àgùntàn yẹn tí ó wà á. Gbà tí John the Baptist, Johannu, saw Jesus Christ, ó ní, "This the Lamb of God, ọ̀dọ́ àgùntàn yẹn rèé o, that he will take the sin of the world." So ohun tó ṣẹlẹ̀ ní àgùntàn yẹn tí wọ́n pa ní Egypt níjọ́ yẹn, táwọn ọmọ Israẹli pa nílẹ̀ Góṣẹ́nì, ó he represent Christ that is coming. It's a metaphor, hallelujah. It's a typo of what to happen, èyí tí ó ṣẹlẹ̀. So àwọn tá a fi ẹ̀jẹ̀ náà rà, tá a fẹ̀jẹ̀ rà padà, àwọn náà ní ìbínú Ọlọ́run kò lórí wọn. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ẹgbọ́ o, John chapter 3, ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. There is no argument about this. Ó ní ẹni tí ò gbà á, ó ní kò ní ìyè, ó ní ìbínú Ọlọ́run wà lórí ẹ̀, torí pé kò sí béèyàn ṣe pé ó fẹ́ lọ síwájú Ọlọ́run fún ara rẹ̀ ni láti present ara rẹ̀. Kò sì sẹ́ni tó pé. Pípé wa nínú Kristi ló wà. Your perfection is in him. It's only in one person. The perfection of my life is only in Christ. Inú Jésù yẹn ló wà. So when we allow him to enter into your life, he sees you as a perfect man, even though your work is not perfect. But when Christ is in you, gbàtí Jésù tọ́lọ́run bá ń wọ̀ ọ́, kò rí èmi mọ́, Jésù lórí inú mi. Tó bá rí mi, mo gbé, ṣùgbọ́n tó bá rí Jésù, Jésù ló ń wò nú ọ, Jésù ló ń wò nú mi. Ẹ̀hún tó bá rí èmi àti ẹ, ẹ̀ṣẹ̀ ni ó rí o. Ṣùgbọ́n tó bá rí Jésù nínú ayé wa, oh, ó rí pípé. That's why we are saved by grace, not of work, that no one should boast. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run, ní orúkọ Jésù, farahàn ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ náà, ṣàn lórí mi látòní lọ. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, tóun bá rí ẹ̀jẹ̀ yẹn lórí ọmọ yẹn o, ikú àìtọ́jọ́ yẹn ó kúrò mbẹ̀, àìsàn yóò fi ayé ẹ lẹ̀. Ó ní tóun bá lè, if I can see the blood. Ó yẹ ò bá béèrè fún ẹ̀jẹ̀ yẹn. Ìwọ ẹ̀jẹ̀ náà, bẹ̀ sí ṣàn lórí mi lónìí. Ah, the pateli mẹsẹ̀kẹ̀dẹ̀ ó mẹ ó rí mẹsẹ̀ríà ó rí mẹsùtẹ̀dẹ̀. Ẹ̀jẹ̀ náà ṣàn lórí ayé mi. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, ṣàn lórí ayé mi. Somebody pray that prayer. Àìlì mẹ́sìrẹ̀ kàdá wà ìlí mi ké ṣètò lè mẹ́. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí mi, kí àdúrà mi lè ṣe ìtẹ́wọ́gbà, kí ẹbọ àdúrà mi ìkàtàyàbà kó gbà lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàánú lé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Àìlì mi ṣàìdá wàìlì mi kórì mi ṣàìdá. Ó porúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàánú ayé mi ní orúkọ Jésù. Màsá tó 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 lébẹ̀. Somebody pray that prayer. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ṣàánú lé mi. Ó bá gbàdúrà ní. Ó yá, jẹ́ kí ẹ̀jẹ̀ náà ṣàn, jẹ́ kí ẹ̀jẹ̀ náà ṣàn, ẹ̀jẹ̀ náà fọhùn fún mi ní orúkọ Jésù. Rapatori amaka ropoṣẹ́, ẹ̀jẹ̀ náà fọhùn jáde. Let the blood speak for me. Somebody pray. Ẹ̀jẹ̀ náà kó fọhùn lórí ọmọ yẹn o ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ náà kó fọhùn nílé rẹ̀. Let the blood speak. Kó mú àánú wá fún mi, kó mú oore ọ̀fẹ́ wá fún mi ní orúkọ Jésù. Kó ṣílẹ̀kùn oore mi fún mi ní orúkọ Jésù. Kó ṣílẹ̀kùn ògo fún mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, fọhùn lórí ayé mi, fọhùn lórí ayé mi, fọhùn lórí ayé mi, fọhùn lórí ayé mi ní orúkọ Jésù. Màtórí àmàkó ṣàtàyàbà ló pẹ̀rú ṣẹ̀kẹ̀tẹ̀lẹ́bọ̀ àmàlà ló gbàdúrà ní orúkọ Jésù. Làpàtàyàbà làpàtẹlẹmàtà làpẹ́rìmẹ̀kẹtẹ màtótólébégẹdẹbọ̀. Ayọ̀ọ́lá, gbàdúrà ní orúkọ Jésù. Ayọ̀ọ́lá, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ náà ṣàn lórí ayé rẹ ní orúkọ Jésù, kó ṣàn lórí rẹ ní ògbó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àánú Ọlọ́run, ó yá ṣẹ̀nu ayé mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ ò ṣàánú fún mi. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, óyá, óyá o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, Ọlọ́run kò bẹ̀rù. Oníkọ́lọ́run kò bọ̀ ọ̀rùn sẹ́. Kó wo ìyá rẹ lórí ọmọ o, lórí ọkọ. Kó wo ìyá rẹ lórí education yẹn. Kó wá fi àánú fún ayé rẹ o. Yí tàtà yẹn mà ó ṣàtàyà. Kó wá fi àánú fún ọ̀nà rẹ ni mò ń wí. Kó má bàa jìyà lásán, kó má bàa wáyé asán sẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o lórí ọmọ gbogbo. Olúwa, wá fòun ayọ̀ fún mi. Bàbá, óyá, óyá o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, kò ṣe pé mo máa dúà gbà, kò ṣe gbogbo mọ ọ̀rọ̀ sọ níṣẹ́, kò ń ṣe àwẹ̀ yẹn ní àì màkàní màkàtà, kò ń ṣe orí òkè tó gùn sẹ́. Àánú Ọlọ́run níṣẹ́. Yá kánú mi kò ṣe ọ́ o. Alágbára, wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí. Bàbá, bàbá mi ó, jẹ́ kánú mi kò ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, àdúrà náà kó gbà, àdúrà rẹ kó gbà lórí ọmọ gbogbo. Ọ̀run kó ṣíwèé ìrántí kó ayé rẹ ni mò ń wí. Ọ̀nà àbáyọ rẹ fún bí ògbó kó là. Óyá, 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 Ọlọ́run mi. Óyá, óyá, Olódùmarè bàbá mi àgbà. Óyá, dìde ṣèyanu bàbá. Óyá, óyá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún iṣẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Mo ní kò yẹ pé èèyàn máa dúà gbà ni. Kò yẹ pé the hours you spend in times of prayer ló máa pa ọmọ boy yẹn máa ti pẹ́ gan, ẹ lọ dá lóhùn. Àìmọye tí ń gbàdúrà jù ọ lọ, àìmọye tí ò gbà tó ẹ tẹ́ pé rẹ́kẹ́rẹ́kẹ́ báyìí ni, ṣùgbọ́n Ọlọ́run fi àánú bẹ̀ wọ́n wò. Èyí ṣe partial ni Ọlọ́run? No. The Paul said to us, is it God is partial? No.
Báwo ni ṣe á ń gbàdúrà? Àánú ni, àánú ló kó gbogbo ẹ̀ lẹ̀. Àánú yẹn ló ké pe fún, àánú yẹn lá béèrè fún lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Nínú àdúrà mi lónìí, Olúwa ṣàánú fún mi. Mi ò fẹ́ wí lásán. I don't want to say it in vain. Ní orúkọ Jésù, mi ò fẹ́ ṣe ẹrú ayé mọ́. Ní orúkọ Jésù, mi ò fẹ́ rẹ̀yìn mọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ pè Jésù, gbogbo ènìyàn. Call the name of Jesus, everyone. Ẹ béèrè fún àánú ńlá èyí tí mú ayé ẹni kúrò ní ọ̀fìn òkùnkùn. The mercy of God that will bring my life out of the pit of darkness. Àánú Ọlọ́run tí ń ti ayé ẹni síwájú. Ẹ béèrè fún àánú yẹn ni o. Ohun tó lè ṣe nìyẹn o. Àánú ni. Ó ṣàánú fún mi ni. Olúwa, ó ṣàánú fáyé mi. Olúwa, ó ṣàánú fún ilé mi. Olúwa, ó ṣàánú fún ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ̀nà rẹ̀. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà, pe orúkọ Jésù mi tó wà. Ayérayé o, ó yá, ṣàánú fáyé mi. Ayérayé o, ṣàánú fún ọ̀nà mi. Ayérayé o, ṣàánú fún ilé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Ìwọ agbára àánú, ìwọ oore ọ̀fẹ́ àánú, tọ̀ ayé mi wá. Can somebody open your mouth to pray? Ìwọ agbára àánú, ìwọ oore ọ̀fẹ́ àánú, tọ̀ ilé mi wá. Ìkálí ẹ̀ma ó ṣàtàyàbà. Orúkọ Jésù dáadáa. Ìkàtàyẹ̀mí kò tàyàbà. Ìwọ agbára àánú, oore ọ̀fẹ́ àánú, ó yá, tọ̀ ilé mi wá. Somebody open your mouth to pray. Ẹnìkan gbàdúrà pé oore ọ̀fẹ́ àánú, ní orúkọ Jésù, agbára àánú, tọ̀ ayé mi wá. Somebody open your heart to God. Pé orúkọ Jésù yẹn ni. Elianama ó ṣàtà làkàndélébókò pariabo. Pé orúkọ Jésù, Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú ayé mi. Olúwa ṣàánú ayé mi. Pé orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kò ṣàánú mi ni. Somebody open your mouth to pray. Lift your voice to God. Pé Jésù, mo béèrè fún àánú. Mo béèrè fún àánú lórí ọmọ. Jésù, mo béèrè fún àánú. Mo béèrè fún àánú lórí ọ̀nà mi gbogbo. Can you lift your voice to God and tell the Lord pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ, pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé ẹ? Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ẹ sọ, Ọlọ́run, fà mí jáde ní ipò tí mo bá ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ọ̀pọ̀lọpọ̀, you can find ourselves in the place that never please you. Ọ̀pọ̀lọpọ̀ ló bá rẹ̀ mi tí ò yẹ láyé, kò rò bẹ́ẹ̀. Tó bá sọ fẹ́ lómi pé, tó bá sọ pé mi tí ì ní lọ́kọ, màá ló ti o. Ẹlòmíì tó sọ pé mi tí ì pass board exam yẹn, á ló tì. Gbà tó wo ìrìn àjò ayé ẹ̀ pé pápápá lòun á sáré mu, pápápá lòun á débẹ̀. Ṣùgbọ́n gbà tó wo gbogbo ẹ̀, ó rí pé ìjákulẹ̀ wà lójú ọ̀nà. Gbà tó débẹ̀, ibi tó bá rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ òró. You know where you are find yourself. Mo mọ tí mo bára mi, o mọ ibi tó bára rẹ̀. Ẹ o, Jacob bára rẹ̀ Lábánì. Ohun tó rò kọ́ ló bá. Ó rò pé òun akọ̀rọ̀ amọ́dún 7, ṣùgbọ́n ọdún 7 o, ó mà di 21 years mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ọdún 7 ló yẹ kó mú, ṣùgbọ́n 21 years ni. Ó rò pé òun akọ̀rọ̀ work in that place, ṣùgbọ́n bá rẹ̀. Tó bá ṣe agbára àjíǹde, kò bá ṣiṣẹ́ kú ní Lábánì ni. Tó bá ṣe pé orí ọ̀fẹ́ Ọlọ́run tó ṣí lójú láti kọ́ ọmọ ṣe, kò bá ṣerú kú mbẹ̀ ni o. Torí Lábánì gangan kò ń ṣe ní rírọ̀. Ẹ̀ scammer pàdé scammer. Bẹ́ẹ̀ ni. Ẹ o, Jacob rò pé scammer lòun, pé òun tiẹ̀ òun náà. Ọlọ́run sọ fún pé ó ní ajínilẹ́sẹ̀ ní ọ́. Yẹ ó ní ajínilẹ́sẹ̀ ní ọ́. Ẹ ó rò pé òun gbọ́n, ó rò pé nípa òye òun lè fi ṣe. Ṣùgbọ́n as he surrender to the feet of Jehovah God, God of heaven lift him up. Ó ní, kí lorúkọ rẹ? Ó ní Jacob. Ó ní ajínilẹ́sẹ̀ ní ọ́. Ó ní ṣùgbọ́n látòní lọ, ó jẹ́ Jacob mọ́. Ó ní Israẹli ló jẹ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ọlọ́run, gbogbo ipò tí mo ti bára mi, Olúwa, fà mí jáde ní ipò àìní, nínú ipò àṣetì, àmúbọ́, ní orúkọ àrọ́nà àbáyọ, ní orúkọ Jésù. Ọmọ náà ńlá ní o gbàdúrà. Sọ fún Jésù sí lórí ọmọ yẹn, ipò tó bá ọmọ yẹn láyé, o rò bẹ́ẹ̀, o rò pé yóò mú bẹ́ẹ̀ ni. Ìkàtà yẹn mi ṣàǹdíyàbọ̀. Somebody open your heart to pray. Lift your voice and tell the Lord, Olúwa, mú mi jáde, mú ayé mi jáde Ní ipò tí mo bá mi o, ní orúkọ Jésù, Olúwa, mú mi jáde ní ipò àṣetì yìí, ní ipò ẹ̀gàn, ìtìjú, nínú ipò òfo, ní orúkọ Jésù èyí tí mo bára mi. Can you lift your voice and pray before the Lord? Ẹ pé orúkọ Jésù dáadáa. Ó yá, mú mi jáde. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mú ayé mi jáde ní orúkọ Jésù. Mú iṣẹ́ mi jáde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà: Olúwa, ṣẹ́gun àìní nínú ayé mi. Olúwa, ṣẹ́gun kòsíkòsí nínú ayé mi lónìí. I want somebody to open your mouth and pray. Gbogbo ogun àìní, gbogbo ogun kòsíkòsí lórí ọ̀rọ̀ ayé mi. Wọ́n béèrè eléyìí, ò ní answer fún. I told us in the morning. Wọ́n sọ eléyìí, oh, there is no answer for that. Wọ́n ní kò mélèé wá, ò rọ́wọ́ yọ ńbẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ogun àìní, Olúwa, ṣẹ́ ní àṣẹwọlẹ̀ nínú ayé mi lónìí. Ìwọ ogun àìní nínú ayé mi, ní ìrìn àjò mi. Ẹ àwọn tó tó tán dé lẹ́yìn ẹ, àwọn kan ló tún wá ń sọ bó ṣe máa ṣe fún ọ. Ìwọ tó kọ́ débẹ̀, ìwọ tó wà ní ipò ẹ̀gbọ́n, ìwọ náà sọ sẹ́yìn ẹ ò bẹ́ẹ̀ ni ìkàpàrí masáìdì bọ́sáìdà. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ìwọ ogun àìní lórí ọ̀rọ̀ ayé mi lónìí, ní ogun kò tó, ogun kòsíkòsí nínú ayé mi, ní orúkọ Jésù, Olúwa, ṣẹ́ ní àṣẹwọlẹ̀ ní ọ̀nà mi. Ò ń ṣiṣẹ́, ò rí nǹkan kó jọ ní kàtáyé mẹ́kẹ́tẹ̀lẹ́bọ̀ lè prendo síkẹlẹ́bọ̀ làpàtà làálàá nìkan ní orúkọ ìsinmi bẹ̀ ọ̀tá ò fẹ́ kó ní ní orúkọ Jésù lónìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Olúwa, ṣẹ́ ogun àìní nínú ayé mi. Ọmọ Ọlọ́run lanu, ask the Lord to defeat every power of lack in my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun àìní lórí ayé mi lónìí. Can you lift your voice and begin to pray? Ọmọ Ọlọ́run lanu, gbàdúrà. Olúwa, ṣẹ́ ogun àìní nínú ayé mi ní orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Somebody pray to God pé kí Ọlọ́run kó ṣẹ́ ogun àìní nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun àìní ní ọ̀nà mi ní orúkọ Jésù. Sọ fún Jésù sẹ́, orúkọ Jésù, kó ṣẹ́ ogun àìní lórí iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Gbogbo ogun kòtókòtó, gbogbo ogun àìní, Ọlọ́run ṣe, ask the Lord to destroy it by fire, by fire, destroy it ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbé orí sókè, kọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè, ọba mi ti dé. Kí àṣetì yẹn, gbogbo ohunkóhun, gbogbo agbára tí ń fa ayé ẹni sẹ́yìn, ẹ gbé orí sókè o, kọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè, ọba mi ti dé. Gbogbo àkọlé òkùnkùn ní ara ẹni, ẹ gbé orí sókè o, alágbára o, kọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Ogun adínilọ́nà, ọba mi ti dé. Gbogbo ogun amúnilẹ́rú, àfiniṣẹ̀sín, àfi ayé ẹni ṣiṣẹ́, ẹ gbé orí sókè o, kábíyèsí, kọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè, ọba mi ti dé, ó ti dé. Ẹ orí yín sókè, kọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè, ọba mi ti dé, ó ti dé. Ẹ gbórí sókè, kọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè nínú ọdún yìí. Ọba mi ti dé, Ayé Fọlábí o. Bàbá mi ti dé, óyá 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 óyá, ẹ gbórí sókè o. Ọba ògo wọlé wá, ó tó gẹ́, ẹ gbé orí sókè. Bàbá mi ti dé, ó yá, sọ pé kó gbórí sókè, ẹ gbórí sókè o. Ọba ògo wọlé wá, ẹ gbé orí sókè lọ́wọ́lọ́wọ́ o. Bàbá mi ti dé. Ẹ porúkọ Jésù, gbogbo tó ń di ayé mi lọ́nà, ẹ gbé orí sókè. Ó ní ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. There's an entrance to the place of blessing. There's an entrance to the place of joy. Hallelujah. Gbogbo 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 nǹkan láyé ló ní ọ̀nà. Ìyẹn lè má lè fojú rí, but every place has a door and there's a access to door. Even though mo ní tí èèyàn bá dó síwájú ilé ara rẹ̀ tí ò ní kì, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó dúró sí iwájú ta dáadáa tálẹ̀ ń dóde torí pé mi ní kì ní kò ní kọ́kọ́rọ́ fún ọ̀nà yẹn. Even though ilé ara ẹ̀, your own house, ò ní kọ́kọ́rọ́ láti wọlé. Ẹ pe orúkọ Jésù, gbogbo tó dó sí ojú ọ̀nà fún ayé mi, ó yẹ kí ayé ẹ ti ju bẹ́ẹ̀ yẹn lọ, ó yẹ kí ọ̀nà rẹ ti là ju bẹ́ẹ̀ yẹn lọ. Olúwa, mú kó lójú ọ̀nà fún mi lónìí. Mo fẹ́ ní ọ̀nà àbáyọ. Èmi náà fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ jẹ́ èèyàn. Èmi náà fẹ́ kí ohun ògo ṣẹlẹ̀, fẹ́ kí ọlá rẹ kàn mí. Èmi náà fẹ́ ṣohun ńlá. Èmi náà fẹ́ roore tọ́ka sí. O ò gbọ́dọ̀ tọ́ka sófo mọ́ o. O ò gbọ́dọ̀ tọ́ka sí àṣetì mọ́. O ò gbọ́dọ̀ ṣírò rẹ̀ kó wá jẹ́ failure fún ọ. O ò gbọ́dọ̀ tún ṣírò rẹ̀ kó tún bú sẹ́kún láyé. Ìkáìlì mẹ́sáìlà ìtọ́rí mẹ́kẹ́pàyàbà lọ́sàndínlẹ́bọ̀ ìkẹtẹ́lẹ́bọ̀. O ò gbọ́dọ̀ tún ṣírò rẹ̀ kó jẹ́ ìtìjú fún ọmọ. Ọ̀nà àbáyọ là. Olúwa, ṣílẹ̀kùn oore nú ayé mi lónìí. Can you lift your voice and begin to pray? Ní orúkọ Jésù, open the doors of miracle. Open the doors of fulfillment. Somebody prayed. Ìwọ ọ̀nà là, ìwọ ọ̀nà ògo là, ìwọ ọ̀nà àṣeyọrí là. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ gbogbo eré tá a fi ń lọ ayé mi tí ọ̀tá ń fẹ́ dànù, wọ́n fi ń lọ. I'm talking to somebody right now. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Gbogbo eré tó máa fi ń lọ ẹ yẹn tí ọwọ́ ẹ̀ ò ń tó yẹn, gbogbo eré tó máa fi ń lọ ayé mi, lórúkọ Jésù, ìwà ayé mi tẹ́wọ́ gbà á. Ọ̀pọ̀lọpọ̀ wọn á fi re lọ, ọ̀tá yí dà. I'm talking to somebody right now. Gbogbo eré tó fi ń lọ ẹ o, gbogbo eré tó fi ń lọ, gbogbo tó tí orí rẹ ń pè fún, èyí tí ayé ò fẹ́ kí ayé tẹ̀ ọ́ lọ́wọ́, gbogbo eré tá fi ń lọ ayé mi, ìwọ orí mi gbà lónìí, ìwà ayé ọmọ mi gbà á ní orúkọ Jésù. Gbogbo agbára tó ló tì pé kò ní kàn mí, ah, láti gbà tó ti ń tò èyí kàtọ́rì wọn, láti gbà tí o ti ń tò, gbogbo agbára tó ní kò ní kàn mí, gbogbo májẹ̀mú tó ní kò ní kàn mí láti gbà tó ti ń tò yẹn, ní orúkọ Jésù, God begin to destroy and consume such power with your fire. Somebody open your mouth and begin to pray in the name of Jesus. Orúkọ Jésù, gbogbo agbára tó ní kò ní kàn ẹ́, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú tó ní kò ní kàn mí, ní orúkọ Jésù, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, I've told you a story. I've told you a story before. I was in a place for 3 days. I was in a place, in one place, mo wá síbi kan. It's been a many years ago. Mo ti wà ń bẹ̀ láti bẹ̀ tipẹ́tipẹ́tipẹ́ torí pé o láti tò ní o dẹ̀ láti mú nọ́mbà ni. At one point in time, ah, first day, olùkọ́ máa kàn mí ni, kò kàn mí. Ah, tọ́ mo tún wá tó pa ó dà pé wàhálà kíni pọ̀ jù kí n lọ mú. Mo tún wá invite my friend wá pé tó bá tẹ̀ di pé wọ́n ti sọ́ọ̀tún, wọ́n ti tó ìkan ṣàrí mú mbẹ̀. Bẹ́ẹ̀ ni, gbà tó kù díẹ̀ tí mo ti tò, a ti wà lórí line, làwọn kankan dé, àwọn special kìíní, wọ́n kàn porúkọ wọn ni, wọ́n kàn bọ̀ síwájú. Èmi tí mo ti tò látà alẹ́ àná, àwọn tó kọ̀ wá bí aago 3, aago 3 ló máa ń ṣílẹ̀kùn gbà yẹn fáwọn yẹn. Wọ́n kàn wá, wọ́n kàn kún wọn sórí line. Bí àyàn méjì àbẹ́yẹ kan ló kù wájú mi.
Ẹnìkan kan jáde, "We are very sorry, we cannot do this thing anymore." Èmi ò mọ̀gbà tó ti ń tò yẹ kó kàn ọ́. O ti ń bá wọn jẹ̀rẹ̀ sí yẹn látijọ́ yìí. O ti ń mu mílíkì yẹn látijọ́ yìí. Ìwọ náà tò sẹ́nu ọ̀nà. O tò sẹ́nu pé kó o lè ríṣẹ́ ṣe láyé. Ìwọ náà tò sẹ́nu ọ̀nà ògo. Ìwọ náà tò sẹ́nu ọ̀nà àṣeyọrí. Gbogbo májẹ̀mú tó ní òní kàn mí, ní orúkọ Jésù, níbi tí mo tò sí láyé láti rí ọmọ bí, níbi tí mo tò sí láti rí ọkọ, níbi tí mo tò sí láti ní àṣeyọrí, o ti tò láti jọ́ yìí, ṣùgbọ́n agbára kan sọ pé kò ní kàn ọ́. Gbogbo agbára tó ní kò ní kàn mí, gbogbo agbára tó ní kò ní tẹ̀ mí lọ́wọ́, èèyàn agbára yìí níwájú Olúwa, ẹ tẹríba, ó yẹ sọdàdúà orúkọ Jésù. Ayi màtáyì mẹsáìlẹ kàtóríà lè ṣẹ́ńdọ̀ lè mẹ́kọ́tò lè mẹ́kẹ́tẹ̀ rùtẹ́kẹ̀ pátá lè prando síkẹtẹlẹ wọn. Ó yá, kún mi gbàdúà lè kẹ́tẹ̀ lè mi síkẹlẹ̀ bò kàpá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, rìpẹ̀tẹ́ kẹtẹlẹ ma rapatini mẹkẹtẹ masanto di mẹkẹtẹ. Gbogbo agbára tó ní kò ní kàn mí, ó yá, ó yá, ó yá, gbogbo agbára yìí, ẹ tẹríba níwájú Olúwa. Níbi tí mo tò sí láyé láti rọ́mọ bí, ibi tí mo tò sí láyé láti rọ́kọ, ibi tí mo tò sí láti láṣeyọrí, ibi tí mo tò sí ní orúkọ Jésù láti ríwèé ìgbélú gbà, ní orúkọ Jésù, ìwọ tó ń struggle lórí ìwé ìgbélú yẹn, gbogbo agbára tó ní kò ní kàn mí, gbogbo májẹ̀mú tó ní kò ní kàn mí, tó ní kò ní kàn ọmọ mi láyé, ní orúkọ Jésù, ìyẹn agbára yìí, ipá yìí níwájú mi, ẹ tẹríba, ẹ tẹríba, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹbí Joseph ló sọ fún pé ibi tó tò sí yẹn, pé yóò di ẹni gíga, pé ìràwọ̀ tiẹ̀ máa ju tàwọn lọ, pé kò lè kàn láyé, pé kò ní kàn án. Tí ò bá ṣe pé Ọlọ́run kò bá má kàn án. Ẹ mọ, wọ́n rán Joseph sóko ìgbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé ti rán síbẹ̀ o. Àfi agbára jíǹde fà ọ́ jáde kó dá ẹ padà. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá ti rán sí oko ìgbàgbé náà rán sí pé ẹ gbàgbé ẹ, bàbá ẹ gbàgbé ẹ, ẹbí gbàgbé ẹ, ṣùgbọ́n Ọlọ́run rántí ẹ. Ọlọ́run yóò rántí ọ lónìí. Can I hear that amen louder? Agbára jíǹde yóò rántí rẹ. Oko àṣetì tán tà ọ́ sí, oko àmúbọ́tán ní kó ayé rẹ máa gbé lọ, oko àmúbọ́tán ní kó ayé ọmọ ẹ máa gbé lọ, agbára jíǹde ra Joseph padà. Ṣùgbọ́n Joseph ó dó ti Ọlọ́run, ó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ó fi ṣe bí ààbò rẹ̀. Ẹsẹ̀ kan ò sí níta, kẹsẹ̀ kan wà nílé. The total trust is in God. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run Ísírẹ́lì, òun ló lè mú ìlérí ṣẹ. Ìgbà tí èèyàn bá ń ṣe àlùmọ̀lá tó wá agbára kan tó tún wá agbára Ọlọ́run, àṣetìlẹ́yìn amúkúrò bẹ́ẹ̀ o. Ọlọ́run kò ní dá sọ̀rọ̀ olú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, Ọlọ́run kò ní dá sí ọ̀rọ̀. Ìjọ tí èèyàn bá ń gbẹ́kẹ̀lé nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, Ọlọ́run ò ní dá sí. Ó ti sọ bẹ́ẹ̀ clearly pé ògo mi, I will not share with no one. Mú nǹkan mọ́ Ọlọ́run, àṣetì ìtìjú ló máa èèyàn máa. Ọlọ́run tẹ̀ ń dá sọ̀rọ̀ ẹni yẹn. Ẹ tó máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò ní dá sí until you total surrender to God or you surrender to that thing. But I will advise you, surrender to God, He will make your life better. Ẹ pé orúkọ Jésù sẹ́. Àní oko àṣetì, mo ní wọ́n tà á, oko ìgbàgbé náà ta Joseph sí, ṣùgbọ́n agbára àjíǹde wáyé ẹ̀ rí, wọ́n agbára àjíǹde ra ayé ẹ̀ padà ní orúkọ Jésù. Ó yá, ibi tán ní tán ayé rán mi, ní orúkọ Jésù, ibi tí ayé rán ìpín mi o, tán rán ìpín ọmọ mi, wọ́n agbára àjíǹde, ó yá, rà mí padà. Restore me back to my glory. Ẹ dá mi padà sínú ògo mi ní orúkọ Jésù. Ẹ dá mi padà sínú ògo mi. Restore me back to my blessing. Olúwa, dá mi padà sínú ògo mi ní orúkọ. Wọ́n dá Joseph padà ní orúkọ, ìlérí ṣẹ mọ́ lára. Ó yá, ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Ẹ dá mi padà sínú ògo mi ní orúkọ Jésù nínú ọdún, inú oṣù yìí. Ìkàdáyà makọ pẹ̀rísàdá. Somebody prayed pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dá ọ padà sínú ògo ẹ ní ibi táyé táyé ẹ sí, ibi tá ta ìpín ọmọ rẹ sí. Oko ẹrú àmúbọ́ ni, oko ẹrú àṣetì ni, àìrọ́mọbí ni, àìrọ́nà àbáyọ, ní orúkọ Jésù, ìfàsẹ́yìn, oko ìgbèkùn, káṣẹ́ ká bá ní èrè, ká bá làkójọ ohun gbogbo, ìkàdáyà, ẹ dá mi padà ní orúkọ agbára jíǹde. Dá mi padà o, mo padà wá, mo gbogbo ayé mi padà. Ìkàtà, my glory be restored, my blessing restored in the name of Jesus. Mo gba ògo ayé mi padà ní orúkọ. I restore, it shall be restored back to you, the glory of your life. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run arẹ ayé láti sísìn lọ ayé. Mo fẹ́ kó sọ bí èdè ni, kó sọ bí àṣẹ.
Ọ̀run yóò sì fi ìdí rẹ̀ múlẹ̀. Ayé mi rí àánú gbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run bà lé ọ̀nà mi. Mo ní ohunkóhun tí èèyàn bá ń ṣe tí ò bá ní orí ọ̀fẹ́ Ọlọ́run nínú, now it turn to struggle. Ohun tí èèyàn bá dáwọ́ láyé tí orí ọ̀fẹ́ ò bá dàpọ̀ mọ́, tí orí ọ̀fẹ́, the grace of God, tí ò bá dàpọ̀ mọ́ iná, kò bá jẹ́ ìrìn àjò ohunkóhun, whatever thing that may be, tí orí ọ̀fẹ́ Ọlọ́run ò bá ti dàpọ̀ mọ́ nǹkan iná, it turn to struggle. Fẹ́ kó porúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi láti ní lọ, dàpọ̀ mọ́ iṣẹ́ mi. No more struggle in my life. Mi gbọ́dọ̀ tún sún bẹ́ẹ̀. No more struggle. Ó ní ìdá Ọlọ́run dá ọ to be a blessing to people. He created you special to impact the generation before you, not to be a failure, not to be, yes. Ó gbọ́dọ̀ dá tọrọ jẹ ìwọ bẹ́ẹ̀. Ayé ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó yẹ kó débi tó yẹ kó dé o. Ó yẹ kí n débi tó yẹ kí n dé o. Agbára jíǹde o. Orí ọ̀fẹ́ bà ní ayé mi. Mo wọnú orí ọ̀fẹ́ Ọlọ́run lọ. I enter into the grace of God. Ayé mi wọnú ẹ̀ lọ ní orúkọ Jésù. Àlàáfíà dé bá mi látàgọ́ ara, lórí ọmọ, ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́, ní ọ̀nà mi gbogbo. Orí ọ̀fẹ́ Ọlọ́run dé bá mi. Somebody prayed. Mo rí àánú lágbà ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run dé bá ayé mi. Ó dé bá ayé rẹ lónìí. Ó jìyà mọ́ ní orúkọ Jésù. Ó jìyà mọ́ ní orúkọ Jésù. Ó jìyà mọ́. Tó sì ò jìyà mọ́. Ìkàtàyàbà, ó jìyà mọ́ ní orúkọ Jésù. Ó jìyà mọ́. Lètẹ́rì àmàṣà làtẹ́rì mẹ̀kẹ̀tà, ó jìyà mọ́. Ayé rẹ ò jìyà mọ́. Ayé ọmọ rẹ ò jìyà mọ́ ní orúkọ Jésù. Ó jìyà mọ́. Ìkàtàyà wúrà, ó jìyà mọ́ ní orúkọ Jésù. Ó jìyà mọ́ ní orúkọ Jésù. Ó jìyà mọ́. Ayé rẹ ò jìyà mọ́ ní orúkọ Jésù. Ayé ọmọ rẹ ò jìyà mọ́. Dúà lórúkọ Jésù Kristi Olúwa, mo pa ní àṣẹ, ògo ayé rẹ kó múná jáde. Say that amen. Amen. Ògo ayé rẹ lónìí, let it bring forth light. He said Gentiles will come to your light. Ògo ayé ẹ kó múná jáde. Ògo ayé ẹ, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ ògo ayé ẹ lòmíì di àtùpà. Bẹ́ẹ̀ ni àtùpà yóò bá dáadáa pé kò ó kàn ń jò bla bla bla. Ògo ayé ẹ kó tàn jáde. The word of God told me, arise and shine. Ó yá, begin to shine. Ògo ẹ kó mú ìrànlọ́wọ́ jáde. Ògo ẹ kó mú àánú jáde. Ògo rẹ kó mú oore ọ̀fẹ́ jáde ní orúkọ Jésù. Kó mú jáde. Ojú òní tì ọ́ mọ́, òní gbàgbànú àdúrà. Ọwọ́ agbára Ọlọ́run fà ọ́ dìde. Ó bọ́ lọ́wọ́ ìyà, ó kú ònú epo ẹkún. Say that amen louder. O agbára Ọlọ́run ní orúkọ Jésù ó bàlẹ́ ọ̀nà rẹ̀. Ó kú ònú ìyà ní orúkọ ẹ̀gàn rẹ̀ parẹ́ lónìí. Ọlọ́run daṣọ àṣírí lábò ọ́. Ojú ti ọ̀tá nú ayé rẹ̀. Ohun tán náà ò lè ṣe, bẹ̀rẹ̀ sí ṣe. Ibi tán náà ò lè dé, kọ́lọ́run kó mú ọ débẹ̀. Gbogbo ohun tí ayé bá lò nítorí ayé ẹ ní orúkọ Jésù, èyí tán fi rúbọ ni, èyí tán fi pe orí ní orúkọ Jésù, àránsí ni ní orúkọ Jésù, ohun ni ní orúkọ Jésù inú ayé ẹ, ó dópin. Ogun náà ṣẹ́, ìrànlọ́wọ́ dé ní orúkọ gbogbo ìbòjú òkùnkùn ní kàpà ó kú ònànà rẹ. Olúwa ràn ọ́ lọ́wọ́, Olúwa tú ọ sílẹ̀, Olúwa jẹ́ ọ́ ń dè, ó bọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù. Lọ ṣàṣeyọrí, lọ ráàánú gbà ní orúkọ Jésù. Lọ ṣe àṣeyọrí nínú ọdún yìí. Gbogbo eré gbogbo tó yẹ kó ti tẹ̀ lọ́wọ́, ọ̀run mú lé ọ lọ́wọ́. Gbogbo tó yẹ kó ti jẹ́ tiẹ̀ tí ayé gbẹ́sẹ̀ lé, ọ̀run gbé kú. Ó ráàánú gbà, lọ ṣe rere. Orí ọ̀fẹ́ Ọlọ́run bà ní ọ̀nà rẹ. Ojú òní tì ọ́, ojú òní tì ọ́ tọmọtọmọ. Ó rí ṣe, ó rí mú ní orúkọ Jésù. Olùrànlọ́wọ́ lá yóò dé fún ayé ẹ. Mo ní ó rí ṣe, wàá rí mú. Olùrànlọ́wọ́ yóò dé fún ayé ẹ ní orúkọ Jésù. Làtàyà màkàtà mọ̀ṣándòlè mẹ̀kẹ̀tẹ̀ màdìrì mẹ̀kọ́rì mẹ̀sáìdà lèpẹ́rì mẹ̀kálì mẹ̀sáìdà rọ́pẹ̀rúpẹ̀tẹ̀ lẹ̀sándẹ̀lẹ̀ mẹ̀kẹ̀tẹ̀ ṣètẹ́lì mẹ̀sẹ̀ndẹ̀ ràpàtẹ́lìbà. Ó rí mú gbogbo ohun yìí. Sisi bí ẹ̀mẹ́ntàn pè é sisi rí lórúkọ Jésù. Ó lè ó mọ̀ pé èèyàn kì í ó kọ̀ lè jẹ́ orúkọ gbọ́. Àdúnnù bóyá Ọlọ́run fẹ́ kó mọ̀ pé òun wọ lòun sọ fún sisi sisi. Ẹ yẹ pé sisi tí ń rìn títí o. Hallelujah. But ẹnìkan orúkọ tó ń pè ọ́ nìyẹn, òun jẹ́ sisi lórúkọ o mọ̀ pé ń pè ẹ́ ń bẹ̀ mẹ̀mẹ́ tó sọ ẹ́ ń sisi lórúkọ Jésù. Àánú dájú fún ọ, àánú dájú fún ayé ẹ, Ilẹ̀kùn àánú ṣí níwájú ẹ. Ògo rẹ tàn. Ògo rẹ tàn. Ògo rẹ tàn. Pọ̀jù ògo rẹ tàn. Ògo ayé ẹ tàn. Ìrànlọ́wọ́ dé fún ayé ẹ. Gbogbo ibi tó yẹ kó ti jókòó sí. Lórúkọ Jésù, gbogbo ẹni tó gbà ayé bẹ̀, ọ̀run lé wọn jáde. Ṣàmín dáadáa. Àmín. Gbogbo tó yẹ kó ti fi ṣèjókòó. Ní orúkọ Jésù, gbogbo ibi tó yẹ kó ti fi ṣèjókòó, èyí tí alágbára èèyàn jókòó sí, ní orúkọ Jésù, ọ̀run lé wọn jáde. Ọ̀run lé wọn jáde. Wàá jókòó bẹ̀, wàá gbádùn bẹ̀. Ní orúkọ Jésù, wàá rí ṣe. Oore ọ̀fẹ́ dájú, wàá rọ́mọ náà bí. Gbogbo tó ti bí nǹkan ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Oore ọ̀fẹ́ dájú, lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Let Jehovah God help you. Let Jehovah God answer your prayer. Let there be great result over your life. Let God fulfill your dreams and let his name be praised. In Jesus' name, our Lord, we pray. Amen. Ask God for what you need quickly. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù yìí. Òun ló lè ṣe o. Ask God for what you need. Àdúrà yóò gbà. Bẹ́ẹ̀ ni àdúrà rẹ yóò gbà. Ọlọ́run á rán olùrànlọ́wọ́ sí ọ. Àdúrà rẹ yóò gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tó béèrè kó rí bẹ́ẹ̀ fún ọ. Ilẹ̀kùn àánú ṣí fún ọ. Oore ọ̀fẹ́ dájú. Bẹ̀ sí pọ̀nù orí. Bẹ́ẹ̀ ni ó rí o. In Jesus' name, our King, we pray. Can I hear that amen? Amen. Can I hear that amen? Amen. Hallelujah. Let us put in mind that the prayer continue at the same time in the morning tomorrow by God's grace. And also, our program coming up. As we put this prayer, I just want also so you can see the flyer out there. It's in Houston, Texas. By God's grace, if you are in Houston, Texas area, you can come on this program. I told you there's nothing bad for you to fly in just to be in the program. It's just 2-day program. One, we have Saturday and Friday. And I know that Lord Jehovah God, tó bá pẹ́ Ọlọ́run lè fẹ́ wá bá ń bẹ̀ o, kò sí ìtìjú. Ṣùgbọ́n tó bá fẹ́ pé èmi ni ẹ fẹ́ wá rí ń bẹ̀ o, ẹ àti àgbàgbé ẹ̀ kẹ́ ẹ jókòó lé o. Hallelujah. And I know ẹni tẹ́ wá bá yóò fi ara rẹ̀ hàn, yóò sì fògo rẹ̀ hàn. Bẹ́ẹ̀ lásìrí. In Jesus' name we pray. Amen. Ọlọ́run kó yomi ẹ̀sìn agbára àjíǹde kó wọnú mi lọ, kó mú ìwòsàn wá fún yín. Let the power of God enter into that water. Kó mú ìtúsílẹ̀ wá. Ìṣẹ́gun dé bá yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń lọ, ohun tó Olúwa ṣe inú ayé ẹ kó di mímọ̀. Let your life testify to God's goodness. Ayé ẹ kó ní ẹ̀rí oore ọ̀fẹ́ Ọlọ́run. Ayé ẹ kó rí àánú Ọlọ́run. Thank you, good God. In Jesus' name, our King, we pray. Amen. God bless you. Thank you for being here. God bless you. Thank you for being here. See you later on by God's grace. Thank you very much. God bless you. Bye bye.